Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ń ṣe ọjọ́ bí mo fi owó mi ṣe fídíò, ṣe music, owó mi, ó dẹ̀ post ẹ̀ sórí platform ẹ̀. Deni ó strike page mi. Deni yìí, monetization page mi ò tí padà, monetization page mi ò tí padà. Ó wá ń ṣègbè mọ́ra, ó fẹ́ dá lọ́wọ́ eléyìí, ó fẹ́ dá lọ́wọ́ tọ̀hún, ó fẹ́ dá lọ́wọ́ ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. You talk too much, chatterbox. Bó dẹ̀ ṣe ń rojọ́, òtún mẹjọ́ náà rò. Bó ṣe ń rò báyìí ló ń kó bá gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àǹdẹ̀, gbogbo àwọn tó ń súnmọ́ ẹ̀. Torí màá tó ń sọ̀rọ̀ lẹ́nìí báyìí, ó ní wípé òun tẹ́wọ́ olóòmọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó ṣe. Lizzy tó jáde, ó dákẹ́ fódìdí ọdún 4 tí ó sọ̀rọ̀, tí wọ́n gba gbàásgbòs gbàásgbòs gbàásgbòs. Pídọ̀ tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, gbogbo ayé kẹnu bò ó, wọ́n bẹ̀rẹ̀ sí ń bully ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń bully ẹ̀. Ó dẹ̀ ṣe débì kan, ó fi ẹyìn àdàbí, ó ṣàdàbí, ó ṣe gbogbo ẹ̀. Wọ́n ní irọ́ ni, kinní kan ní kinní kan ní kinní kan. You are there, ó jáde ṣe show láti defend Lizzy, láti dúró tó, ó dúró tán, ó ever dúró tán rí. Mọ̀jàmọ̀ṣá ló máa ń ṣe. Bó ṣe ń sá síwájú ló máa sá sẹ́yìn, ó máa sá síwájú, ó máa sá sẹ́yìn, ṣẹkúṣẹyẹ. Àmọ́ ètò wa, àmì ètò ń ṣe gan pàápàá. And so many times mo dẹ̀ máa advice, mo máa ń sọ ibi tó bá ti ń ṣe, máa send, mo máa send message sí o. Tó bá ń ṣe anything, máa ní, they are, what is this? They are saying this about you, please clear the air.